Ọ̀gá ace
Dọ́là pọ̀ lélẹ́yìí o.
Ọ̀gbẹ́ni, account balance ẹ̀ gan ni kókó wàá bá mi Lẹ́kì.
Ò ní jẹ́yàn. Investment yẹn kọ́. Don't talk about investment.
Orí ẹ̀ ti dàrú náà.
DJ Chicken Rẹ̀ àti Portable tí wọ́n figagbága wípé ta ló lówó jù láàrin àwọn méjèèjì, àwọn ọ̀gbá méjì.
After your account balance, o sọ pa investment.
Àwọn dọ́là tó kù ti jẹ ọ ní sense ni ọ àti yóò wá.
Ìyá ò ní jẹ́yàn. Wo wo Sàmú tí mò ń lò.
Dọ́là
Sí my Sàmú.
Ló ń sí ẹ ìyàwó mi, wọ́n fẹ́ ìyàwó mi tó ń lò yìí, wọ́n fẹ́ ìyàwó mi lọ́fẹ̀ẹ́ ni ọ ní sense ni.
Wo ò ní jẹ́yàn.
Orí ẹ̀ ti burú. Wọ́n fẹ́ ìyàwó mi lọ́fẹ̀ẹ́ ni, wọ́n fẹ́ ìyàwó mi lọ́fẹ̀ẹ́ ni ọ ní sense. Ti la wọ́n fi àrẹ pa ni náà.
Europe mo wà.
Ọmọ náà wọ́n tó block àti àgbáyé bẹ́ẹ̀ ọ̀nà show phone online ọ̀nà show $50 ọtí ṣòfò sọ́tún wéré.
Wo see my passport.
Oh no,
Show me your passport.
May I show you my passport?
Yeah, na. You don use am travel before? Olórí burúkú, wo passport tèmi, wọ́n ti they don stamp am, stamp am, wọ́n ti ṣe tap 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 sórí passport mi, wọ́n ti lu ẹ̀mí passport mi ti bẹ́ẹ̀ gbọ̀n. Àbí olórí burúkú ni ẹ́? Show me your passport. Open page, open page.
May I show you? May I show you wetin?
Open page. Show me your passport.
Wetin you say? May I show you? Say eleven
My your passport. International passport.
Mo dáhùn ọmọ yìí local gan ọmọ ẹ̀ má sì ní. I do passport three person.
Wo,
I do my iPhone. Mo ti ra àbúrò mi tó yẹ ní. Àbúrò mi ti jáde.
Wo, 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 wo.
Ah!
You dey see?
So you no get I dey sorry.
You dey see?
I dey sorry your problem.
Sorry. You dey see? Show me your passport. Make you open page. Ṣọ́ọ̀ṣì lù ú. Mélòó lọ́lù bẹ́ẹ̀?
Make I see your photo for there. No be you dey there. Show me your photo.
Ah, wo wèrè, wo wèrè.
No be you get the passport. Na lie.
Wo wèrè. Sórí, wọ́n ti lu oríṣiríṣi lọ́ti lu o. Àwọ̀ wèrè. Wọ́n ti lù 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 lù. Wo àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni ìwọ ọmọ ẹrú. Ẹ àbọ̀lẹ́yìn burúkú ni ọmọ ẹrú. Ẹ you know see different kind of country tó ti lù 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 lù, passport mi gan ti gbó láì tí pọ̀dún mélòó. Àbúyáwé wọ́n ti lù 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 náà tí àtẹ̀tẹ̀ dey knack my back. Àbọ̀lẹ́yìn burúkú lọmọ ẹrú ni ẹ bá ń pọ́ ọmọ ẹrú jáde, ó ti sá lọ. Where is your passport? Show me your passport. They don stamp it. Gbogbo passport mi ti fẹ́ fà. Àbọ̀lẹ́yìn burúkú lọmọ ẹrú ni. Help me.
Wàá lóyà fún lẹ́ni.
Where are you now?
Owó mi lò díẹ̀, kó tó bá múlùú jẹ́. Show me your face.
Yourself.
I want see your face for this passport. No be you get am. I swear. I swear. I don't trust you. I swear. Don't. I want see your face.
Face ayele. Who be this? Olórí burúkú. Eh? See my international passport tó ti lù lù lù. Wait, wetin be this? Eh? You know see?
May I show you my own?
Olórí burúkú. Ó ní jẹ́yàn.
Make I show you my own too.
Oya. Kó lè máa wọ́n péjì tó ti lẹ̀. Péjì tó ti lù. Ìlú tó ti lọ.
Yeah, calm down.
Oríṣiríṣi countries wey you don go.
Yeah, calm down. Eh, yeah, calm down. Come to see what you don't do anything. Oh,
Countries wey you don go. Olórí burúkú àpàsán. You dey compare see. See.
Ọfẹ́ tàbùlà, ọfẹ́ tàbùlà gẹ̀ẹ́sì.
Olórí burúkú náà sí.
Ọ̀rẹ́ tí wọ́n post mi káàkiri àdúgbò post mi àtọmọ mi.
You know see?
Wọ́n fẹ́ jẹ́ lára ògo mi ni.
See another àbólórí burúkú ni ẹ. You know see?
Àkàlẹ́ ti bínú tó.
Passport tó ti stamp stamp sẹ́mi jẹ́ ti fẹ́ bọ́. Oríṣiríṣi stamp lára ẹ̀.
Kò ní dá fún yàrá yàrá rẹ̀. Kí ni wọ́n fún kí ni wọ́n fún àkànní mi?
Ó yá.
Kò ní dá fún yàrá yàrá rẹ̀.
Ìlú wo ló fi yẹn lọ? Where do you use that one go?
Orí ẹ̀ ti dàrú ní títí.
Ìlú wo ló
Ẹ̀ ní sùúrù yìí tó bá fa ábúrò mi. Fílẹ̀ lẹ̀ calm down. Ẹ̀ ẹ̀ calm down. Ìbáṣọ̀ tó ń pariwo délé máa pa ẹ̀ ni.
Ẹ passport mi rèé. See, number one page. Show me your first page.
Ẹ
Show me your first page.
Ilé kárí ní tí kò máa wèrè.
Ó yá.
Ilé lórúkọ yàrá yàrá rẹ̀.
Let's go. Start opening.
Ọ̀ mi lè tó máa wèrè. Ẹ tó lè
Ọmọ ẹrú.
Àbúrò mi Ó máa ń rẹ̀ speak.
Olórí burúkú.
Àbúrò mi.
Ó ní passport kò fi forí.
Ìyàwó mi.
Ó yá.
Ìyàwó mi.
Wo sátìlẹ̀ ilé sínú passport ẹ rí.
Ọ̀gbẹ́ni lè pè lórúkọ yàrá yàrá rẹ̀ mo ní tèmi náà mo máa pa ẹ̀ ni.
Sátìlẹ̀ eléyìí.
O ò ní sórí ọ̀ ní
Máa ṣí lọ, máa ṣí lọ, máa ṣí lọ. Máa ṣí lọ, máa ṣí lọ.
Alimi, Alimi,
Máa ṣí lọ, olórí burúkú, máa ṣí lọ. Máa ṣí lọ. Kó o yá, let's go, let's go. Keep opening. Open your page. They never stamp am, ọmọ ẹrú. Wo gbogbo ẹ̀ lọ ti stamp, òjò ti pa passport mi, ẹ̀mí ẹ̀ ti fẹ́ gbọ̀n. Wo wo wo, see my passport. You no see? First page ló open, open kí.